Ohun tó wà lẹ́nu ẹ̀ ló lè fẹnu sọ. Ìwọ̀fà lẹ́nu ní Yorùbá máa ń wí. Wọ́n bú ẹ̀ ó pé tọ́kì ṣàlọ́fẹ́ ní. Ọmọ bí Ádámà
Lòun méjì ọmọ tó máa lógo
sí lámú mi gani.
Àdàmọ́ Àdàmọ́ Ìlọrin Àdàmọ́ Àdàmọ́.
Ẹ̀gbọ́n ṣàlè ríro Ádámà nílẹ̀ Yorùbá. Ẹni bá sọ wí, wọ́n wà, wọ́n wí fáráyé. Wọ́n sì kà wá síra rẹ̀ tó lè ti ṣe. Tòun lọ bá lówó láwọ̀ àtìlẹ̀ funfun. Ẹ̀yà lọ.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيدنا محمد بن عبد الله وعلى آله وصحبه وآل بيته الطاهرين الطيبين، وعلى كل من سلك مسلكه ونهج نهجه واتبع سنته إلى يوم الدين. أما بعد، السلام عليكم ورحمة الله تعالى وبركاته. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a tún dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a sì kára ọpẹ́ wa bákan náà wípé AlhamduliLlahi rabbil alamin. Ọlọ́run ọba tí a dúpẹ́ fún yìí, òun náà ni ọba lágbára tí máa ṣe ń tó wù ú, tí sì máa ṣe ń tó fẹ́. Yálà bí ń tọ́ba mi bá ṣe nì, bó bá ṣe dédé ọmọnìyàn, kódà bí ò bá ṣe dédé ìfẹ́ rẹ̀, kò ní nira kan tó fẹ́ kó bọ́ Ọlọ́run, torí pé Ọlọ́run tí ẹ̀ ní ó ṣe ló fi ń jó máa yẹ wa wípé wa ma tasha'una illa an yasha Allahu rabbul alamin. Nǹkan kan ò, ayé ò lè fẹ́ kí kinní kan kórí báyìí tàbí kórí bá nì, àyàfi kí nǹkan nì kó ṣe dédé bọ́ba mi ti fẹ́ rí ní òrí. Dandan kọ́ ni kó ṣe dédé bọ́mọ ènìyàn ti fẹ́, torí pọ́lọ́run lọ́ba tó ní ayé, òun ní ń tukọ̀ nǹkan rẹ̀. Ní tó bá wọn ọba mi ní máa fọlá rẹ̀ dá lára. Àrà tọ́ba mi bá sì dá, ẹni tí ó yẹ lọ́wọ́ wò, tí ó sọ pọ́lọ́run èyí ṣe tó fi ṣe bẹ́ẹ̀, àwòyá má ló fẹ́ ṣe bẹ́ẹ̀ mọ́, kò sí ẹ̀dá náà lórílẹ̀ ayé. Ọlọ́run ọba mi ò dá, bẹ́ẹ̀ náà ni kò sì ní dá, torí pé la sharika lahu fi mulki, kò sí kò lórogún níbi ọlá.
Òun nìkan ní máa dá ọlá rẹ̀ lò. Ẹnìkan ò lè challenge Ọlọ́run kó ló ń fẹ́ kojú ẹ̀, tàbó fẹ́ pe Ọlọ́run ọba níjà. Ẹ̀dá tí ó ṣerú ẹ̀ wọ́n àti ìdá wọ́n sì ní dá lódiwọ̀n táyé yìí bá ń jáyé, torí páyé yìí náà ó máa lọ, ìṣẹ̀mí ó máa lọ náà ni. Àwa tarapá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lórí pófì Ìsìláàmù táwa lọ́rẹ, ó sì fún wa ní Alukur'an. Ó fi Ìsìláàmù táwa lọ́rẹ, ó sì fún wa ní Alukur'an, tó sì ń jásí pé Alukur'an yìí òun náà lọ ba gbogbo ń tà ń pè níwèé. Jẹ́ pé téèyàn bá wo lọ́wọ́ bọ̀, gbogbo èyí tí ń bẹ láyé lẹ́nìkan lè ra ayẹ kan bì kan, kódà ayẹ yẹn lè má ní ìtumọ̀, yóò ṣàrà ayẹ. Àfàlùkùránì nìkan lẹ́nìkan ò lè rí kanà sí, tí ó wàá sọ wípé bákan ti ẹ̀ka àbùkù mẹ́ẹ̀ o, tí ó wàá sọ pé bákan ti rí. Ọlọ́run ọba mi nìkan ni ò ṣe kọwọ́ bọ ọlá rẹ̀, àbíjọba rẹ̀, àbágbékalẹ̀ rẹ̀. Ọba mi Ọlọ́run nìkan ni. Ọba yìí ló wá fi wá mẹ́nà nínú ọlá rẹ̀ sínú Islam, kìí ṣe lòmíì. Ìfiwá mẹ́nà síbẹ̀ yìí, a mẹ́ lórí, a sì máa pàtàkì ẹ̀. Bó tiẹ̀ já sí pé a lè rọ́pẹ́ rẹ̀ dá kó ṣe dédé oore tọ́ba mi ṣeun, àwa náà ṣà ń dúpẹ́. Kọ́lọ̀ ń dákun kó ọlá kó ti ròyìn wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé aláìmoore lọ́mọnìyàn. Kó bàbá ti ń dúpẹ́ yìí, kó lù Ọlọ́run dákun bá wa gbà lọ́pẹ́, kó wá ṣàlékún mọ̀nà wa, kó ṣàlékún mọ̀nà wa níbi ẹ̀sìn, níbi ìgbàgbọ́, níbi mímọ̀ ẹ́ ṣe, níbi mímọ̀ ẹ́ wí, níbi mímọ̀ ẹ́ sọ, bẹ́ẹ̀ níbi àrísìkí àti níbi àgbéga àti níbi ìlọsíwájú. Kọ́lọ́n dákun má dá wa padà sẹ́yìn. À ń bẹ̀ ọ́ ní o, kìí ṣe pa ń ṣe fáàrí, a sì ń ṣe wípé à ń pàṣẹ fún Ọlọ́run. Ọlọ́run ò ṣe é pàṣẹ fún. Bá a bá ní kó o ṣe báyìí, tó o bá ṣe bẹ́ẹ̀, á láàfẹ́ mọ́, kò sínú ọ̀rọ̀ Ọlọ́run. Wèrè ni ó jáde lẹ́nu ẹ̀ bẹ́ẹ̀. Àwọn aláìmọ̀kan ni wọ́n máa ń sọrú ẹ̀ sọ́lọ́run pé Ọlọ́run mò ń pa á láṣẹ. Àà, ò lè pa á láṣẹ, ó bẹ Ọlọ́run ni. Ká má wàá ní ẹnìkan yóò wá ya wèrè títí, wèrè yóò wá lágbára tí wàá máa fi ṣe fáàrí pé bá a bá sọ fún Ọlọ́run wípé kó ṣe kíní kan báyìí, tí ò bá ṣe aláàfẹ́ nǹkan yẹn máa wèrè ni wọ́n tó bá lè sọrú ẹ̀. Ó ti jìnnà sọ́ba Ọlọ́run, kò sì mẹ́ni tí wọ́n ń pè bẹ́ẹ̀. Ọba mi Ọlọ́run kọjá ẹni téèyàn lè máa dún mọ̀wúrú mọ̀wúrú mọ́ lápá abo, ẹni tó lè yọ sí ọ látara aáyán, ẹni ó yọ sí nàmúrúsù látara yàmùyàmù tí nàmúrúsù parẹ́, ẹni ó fomi yọ sí Fíráúnà bọ́lá rẹ̀ ti tó, ṣé kò láwọn ọmọ ẹni Ọlọ́run pọ́ lẹ́ẹ̀rẹ́ ni, ẹni ó yọ sáwọn míì pẹ̀ látẹ́gùn, ẹni ó ní kílẹ̀ gbé àwọn míì mọ̀ kó gbé wọn mì lóyẹ̀ tí wọ́n rórí wọn mọ́, tí wọ́n sì rórí pa wọn mọ́. Àwa ń bẹ ọba náà kó dákun kó má fi wá dára burúkú ara tí ó pa wá lẹ́kún, tí ó bà wá nú jẹ́, kọ́lọ̀ ń dákun mọ́ kó má fi wá dárú ara náà. A dúpẹ́ fún toróhùn náà lọ́ba tọ́pẹ́ tọ́ sí. Àwọn atara bá ní atọrọ ìkẹ́gẹ̀ fún aṣáájú wa, ọ̀gá wa, ẹni Ọlọ́run ọba fẹ́ràn tó yàn látọ̀dọ̀ ara rẹ̀, Muhammadu ọmọ Abdullahi náà lẹ́ni tá ń sọ. Ẹni Ọlọ́run ọba mi ṣàlẹ́ṣà pẹ̀lú àpọ́nlé, pẹ̀lú mímọ́, pẹ̀lú kájíṣẹ́ Ọlọ́run, ká máa jẹ́, ká máa wí, ká máa sọ, tẹ́nìkan ò lè dàlú láyà àfẹ́yí tí wọ́n bá rọ̀ mọ́. Ọlọ́run bá wa kí ànábì náà, kó sì bá wa kí àwọn sàhábà àtàwọn tábàárín, kó sì bá wa káwọn aráalé ànábì, àwọn mẹ̀lẹ́bí rẹ̀ ní gbogbo ibi tí wọ́n bá lẹ́ka sí níwájú Ọlọ́run, àtàwọn tó bá kù láyé nù wọn tá a dá wọn mọ̀, tá a lè sọ pé báyìí ni wọ́n wà, tí wọ́n Ọlọ́run ọba mi sì mọ̀ wọn. Ọlọ́run bá wa ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́, kó sì bá wa kí àwọn tí wọ́n ti lọ, gbogbo àwọn tí wọ́n jẹ́ kí Ìsìláàmù dùn nílẹ̀ Yorùbá yìí, látòrí Maulana Sheikh Adam tí wọ́n sọ ìmọ̀dẹ̀kọ́ iléwé tó bẹ̀rẹ̀ sí ní rọkó wá lọ́rùn, tí wọ́n mú àjàgà ìdè táwọn kan de àwọn èèyàn mẹ́lẹ̀, wọ́n ń fi ọ̀rọ̀ ẹ̀sìn so wọ́n mẹ́lẹ̀ bí ẹran, tí wọ́n sì ní tú wọn lẹ̀ tọ́jọ́ wọn ò fi pé. Sheikh Adam wá dé, ó sì tú wọn lẹ̀, ó lẹ́ ẹ máa yanjú ẹ lọ, ẹ máa yanjú ẹ lọ, kì í ṣe tí wọ́n fi máa kóyàn lẹ́rù, èèyàn máa fi sin lọ ni. Tó bá jẹ́ yẹn nìkan náà ni Sheikh Adam ṣe tí ò ṣe nǹkan ẹ̀mí mọ́, ó ti tó níwájú Ọlọ́run. Ọlọ́run dákun bá wa ké bàbá náà. Bó tiẹ̀ já sí pé àwọn èèyàn ń ṣàìmoore, òun náà kọ́ ni wọ́n ń ṣàìmoore sí, Ọlọ́run tó fi ṣẹ́ rán tó sì gbé kalẹ̀ náà làwọn èèyàn ń ṣàìmoore sí. Ọlọ́run bá wa ké bàbá náà, Maulana Sheikhuna Kamaluddin Al-Adabi, àwọn náà gbìyànjú tí wọ́n. Olúwa Ọlọ́run dákun báwa ṣe wọ́n lẹ́nu ìkẹ́ pẹ̀lú àwọn àgbàlagbà míì, Sheikh Yusuf Leboaji, Tajul Adab, Sheikh Tajul Mu'minin, Sheikh Muzammil, pẹ̀lú gbogbo àwọn àfáà tí wọ́n lọ, Ọlọ́run bá wa kẹ́ wọn. Tó fi dọ́dọ̀ Maulana Mustapha Suglulu Sunusi, Ọlọ́run bá wa kẹ́ wọn o, wọ́n ṣe wọ́n lẹ́nu ìyá o, wọ́n ṣe nǹkan lẹ̀ láyé. Bó bá tiẹ̀ já sí pé ẹnu pé Sheikh Adam ṣe fáàrí pé tọ́lọ́run bá bí mi léèrè pé kí ni tí mo gbáyé ṣe, Mustapha yìí náà tó. Ìyẹn ń fi hàn irú ọmọ tí Mustapha yẹn jẹ́ nínú iṣẹ́ Ọlọ́run àti rírí Ọlọ́run. Bó bá tiẹ̀ lóò mọ Mustapha tí wọ́n ń wí ní lọ́ọ̀sọ́lọ̀, ó bá ń bẹ̀ tí wàá mọ̀ pé ó kọjá bẹ́ẹ̀ lóòótọ́. Ọlọ́run dákun, àlékún kí àlékún gẹ̀ẹ́rẹ́ tó bá wá ṣe fún Maulana Sheikh Mustapha Suglulu Sunusi rahmatullahi alayhi wa ala walidayhi wa ala kulli ulamaihi. Ọlọ́run bá wa ṣàlékún gẹ́gẹ́ fún wọn. Bàbá wa Musa Muhsinu Edu, Sheikh Abdulatif Amuni, Sheikh Jirjisu Akọ́dù, Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn. Bí akele ayé alqayyumi alladhi la ta'khudhuhu sinatun wala nawm wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Bákan náà Maulana Mudul Markaz, adama Allahu ayatahu bis-sihha ya rabbal alamin was-salama. Ọlọ́run dákun, àlékún àlàáfíà, àlékún ẹ̀mí gígùn, Ọlọ́run bá wa ṣe fún wọn. Àlàáfíà tó ní fọkànbalẹ̀ nù, ọlọ́mọjọ́ kí bàbá náà wọn à ń rí bàbá náà inú wọn dùn, wọ́n padà fi wọn pa wá lẹ́kún. La ilaha illallah. Gbogbo bí ọ̀tá lúgọ sí lọ́lọ́run tó àṣírí ọ̀tá fún ayé. Àṣírí ọ̀tá ò sì ní bò mọ́, àfi tọ́ta bá ronú pé wàdà tóun náà padà pé á ń tá a ṣe ikú díẹ̀ káàtó. Ọlọ́run, ìwọ la kọjú sí o, ìwọ Ọlọ́run náà ló sì ṣe wá bó ti ṣe wá, bó ti fẹ́ ṣe bàbá náà ló ṣeun. Ọlọ́run sì ní padà lẹ́yìn wọn. Wọ́n lápá wa náà fẹ́ràn wọn, Ọlọ́run má padà lẹ́yìn àwa náà, kò síjú àánú wa, kò sì mọ́ ní wa lára. Bí akila ilaha illallah Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam, wala hawla wala quwwata illa billah. Bẹ́ẹ̀ gbogbo àwọn tí wọ́n ń bẹ láyé, àwọn àgbàlagbà tí wọ́n ti lọ, táwọn náà ń ṣiṣẹ́ Ọlọ́run, tí contribution wọn tó jẹ́ kí Islam rọ̀ nílẹ̀ Yorùbá yìí tó fi rọrùn, tí ìṣe pé àwọn tí wọ́n gba ayé jẹ́, tí wọ́n da ayé rú, tí wọ́n mú gbogbo nǹkan ní kókókó, tó fẹ́ẹ́ dàbí pé Islam èé ṣẹ̀sìn téèyàn gbọ́dọ̀ ṣe. Ọlọ́run bá wa kẹ́rù wọn o, àwọn tó kù láàyè wọn ọlọ́mọdé wọn parẹ́ o, bá wa dúró tì wọ́n, kò sì bá wa ṣíjú àánú rẹ̀ sí wọn. La ilaha illallah. Gbogbo ẹ̀yin ọmọ ìyá wa tá a jọ máa ń jòkó ìjókòó yìí, Olúwa Ọlọ́run dákun ṣíjú àánú wa. Àwa tá a ti wà lórí ètò àtàwa tá a máa padà wò, àpadà sí ibú, àpadà sí ìgbà tá a sọ pé àṣì Ìsìláàmù mọ́, ọlọ́mọdé wọlé tẹnì kankan wa. Lánàá abára wa sọ̀rọ̀ lórí àdúrà ṣíṣe àti ìrántí Ọlọ́run, ká kóra wa jọ, ká máa ṣe papọ̀, ká sì máa gbóhùn ara wa. Ṣé láìfí ni àbí kò ní láìfí? A rí i pé kò ní láìfí. A sì máa ẹ̀rí wa nínú Al-Qur'an, nínú àwọn àhàdíìsù as-sahiha tó sì lálàáfíà. Àdíìsù tó lálàáfíà náà làdíìsù tó bá ṣe dédé Al-Qur'an o. Ìyá wa Aisha radiyallahu ta'ala anha, àwọn ẹni wọ́n gbé tàṣíhíwù yẹn kalẹ̀. Ọ̀nà téèyàn máa fi mà kọ́rọ̀ lálàáfíà, òun náà ní kọ́rọ̀ yẹn kó má tako Al-Qur'an. Béèyàn bá lọ ka Sahihul Bukhari, yóò bá àwọn nǹkan tí mò ń sọ yìí mẹ́. Nígbà àwọn yẹn lọ, làwọn àfáà mi gbé mẹ́nájú tí wọ́n kalẹ̀, tí wọ́n gbà yí pé àwọn eléyìí o, àwọn àfáà aládìsù ni wọ́n. Ní táwọn máa fi wọn ọ̀rọ̀ náà ní personality ẹni tí ń sọ̀rọ̀ yẹn, kìí ṣe mẹ́tínù, kìí sọ̀rọ̀ sánàdù ni wọ́n ń wò. Wọ́n fẹ́ mọ̀ bóyá ọ̀rọ̀ yẹn ó lálàáfíà tàbí kò lálàáfíà. Bọ́ bá ti rí sàábà kan tó lóókọ tó ní personality, ọ̀rọ̀ yẹn yẹn jùlọ ni. Àwọn àmì òtún wá dé wọn ní ọ̀rọ̀ yìí ò lálàáfíà, ẹ̀rí mọ́tínú rẹ̀ ni, ẹ̀rí sánàdù ẹni. Lójú ayé Aisha radiyallahu ta'ala anha, ní tí wọ́n máa fi màdísù tó lálàáfíà náà ni kó má takò alukur'an, kó sì lọ pẹ̀lú alukur'an. Ẹ má jẹ́ àyà ń bẹ̀ yẹn, ọ̀rọ̀ ọjọ́ mi lè yé ni. Naam, lónìí àwa fẹ́ sọ̀rọ̀ lórí wípé kíkóra wa jọ láti máa ṣàdúrà tàbí láti ṣe díkìrù kìí ṣe bídà. Báwọn kan ti máa sọ wípé bídà ni kéèyàn dárúkọ Ọlọ́run lákòójọ tàbí kó máa ṣàdúrà kákóra wọn jọ, kìí ṣe bídà o. Naam, ẹ wàá rí i pé lánàá nínú àwọn ọ̀rọ̀ tí a mú wá lórí alhathu ala majalisi dhikr wal ijtima'i alayha, pé ṣíṣe ni lójú kòkòrò Lórí ìkóra ẹni jọba yìí, ká máa dárúkọ Ọlọ́run tàbí ká máa ṣàdúà lásọ lánàá. Nínú àwọn ọ̀rọ̀ tá a sì mú wá náà ni àyà tá a mú wá ní Al-Qur'an nínú Suratul Kahf àyà 28, léyìí tá a mọ̀ sí Quran 18, tọ́lọ́wọ́n ọba ń sọ fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam wípé wasbir nafsaka ma'a alladhina yad'una rabbahum bil ghadati wal 'ashiyyi yuriduna wajha wala ta'du 'aynaka anhum turidu zinatal hayati dunya. Naam. Ọlọ́run bá ń sọ fún pé wasbir nafsak, ìwọ náà darapọ̀ ma'a alladhina yad'una rabbahum, pẹ̀lú àwọn tí wọ́n máa pe Ọlọ́run ọba wọn, bil ghadati wal 'ashiyyi, wọ́n máa pè bẹ́ẹ̀ láàárọ̀, wọ́n sì máa pè bẹ́ẹ̀ lálẹ́, yuriduna wajha, tó yẹ pé tí wọ́n ń gbà lérò ní ṣíṣe bẹ́ẹ̀ náà ni wípé wọ́n ń wojú orí Ọlọ́run, wọ́n sì ń wáyọ̀nù Ọlọ́run. Àmáyà nìwá lánàá, a sì mọ́ àwọn àhàdísù míì náà wá. Nínú àdísù tá a mú wá náà ni àdísù àfáwà Abu Huraira radiyallahu ta'ala anhu wa Abu Sa'id al-Khudri radiyallahu anhuma, lórí àdísù táwọn méjèèjì mú wá pé ọ̀nà Muhammad sallallahu alaihi wasallam sọ fún wa pé la yaq'udu qawmun yadhkuruna Allaha azza wa jalla illa haffatuhumul malaika wa ghashiyatuhumur rahama so wa nazalat alayhim az-zaqina wa katabahum Allahu fi man indah. So alánàbí sọ pé àwọn èèyàn kan ò ní kóra wọn jọ kan jòkó, yadhkuruna Allah azza wa jalla, kó wá já sí pé ní kò sí tí wọ́n ń ṣe lórí ìjòkó ní kọjá pé wọ́n rántí Ọlọ́run ọba mi, ọba tó tóbi jù láti máa rántí. Illa hafati umul malaika, àfi káwọn màláíkà kọ́ra gbàdí wọn ká, wa ghashiyati umur rahama, káànú Ọlọ́run kí yẹn náà bò wọ́n dárú, wa nazalat alayhimu zaqina, ìfọkànbalẹ̀ Ọlọ́run ó sì máa sọ̀kalẹ̀ sínú ayé wọn, wa dhakarahumullahu fi man inda. Amádìsù yẹn wá lánàá, ń bẹ́nu Sahihu Muslim. Bẹ́ẹ̀ náà lámú àdìsù mi wá látọ̀dọ̀ àfọwọ́ Abu Hurairah radiyallahu ta'ala anhu anna Rasulallah sallallahu alayhi wa sallam, pé aná Muhammadu ọlọ́mọba kẹ́ o, ó jẹ́ kó yé wa pé inna lillahi malaikatun, pé àwọn màláìkà kan ń bẹ. Bó tiẹ̀ já sí pàdísù eléyìí mi ò mú un wá lánàá, àmọ́ mo má dísù tó jọ wá lọ́dọ̀ ẹlòmíì. Abu Hurairah ní inna lillahi malaika, ó láwọn màláìkà kan ń bẹ nínú àwọn màláìkà Ọlọ́run, yatufuna fi turuq, àwọn tí wọ́n wà ní tí wọ́n máa ṣe, wọ́n máa lọ, wọ́n máa bọ̀ ní bí kán máa inspect, kán máa lọ, kán máa invigilate. Àwọn màláìkà tá ń sọ yìí, yaltamisuna ahla dhikr, kò sí tí wọ́n ń wá káàkiri kọjá wọ́n ń wá àwọn èèyàn tí wọ́n jòkó síbì kan tí wọ́n ń rántí Ọlọ́run tàbí tí wọ́n ń ṣàdúà láti lọ máa bọ̀ wọ́n lọ́wọ́, kán máa fọwọ́ pa wọ́n lára, kán máa faránù wọn. Fa idha wajadu qawman yazkuruna Allah, tó máa wá rí àwọn kan nínú àwọn èèyàn tí wọ́n kóra wọn jọ tí wọ́n rántí Ọlọ́run, tanadaw, ni wọ́n wá pé àwọn màláìkà tó kù pé alummu ila hajatikum, ó yẹ ẹ máa bọ̀, àwọn tẹ́ ń wá àwọn náà nìyá ti rí wọn, àwọn tẹ́ ń wá káàkiri a ti rí wọn. Qal, Ànábì wá ní fayahufunahum bí ajni'atihim ila sama'i dunya, wọ́n wá mú ìyẹ́ wọn báyìí, wọ́n fi kó àwọn èèyàn wọn nì, wọ́n fi kó wọn tí wọ́n kó wọn dé sánmà ilé ayé láti lọ́ọ́ ṣàfihàn hàn bẹ́ẹ̀ pé àwọn eléyìí o, àwọn olùrántí Ọlọ́run ni wọ́n o. Àdìsù tá à ń sọ yìí, al-Imam al-Bukhari àwọn náà gba àdìsù yìí wá nínú sọ ihu wọn. Àdìsù pọ̀ lánàá tí mo mú wá, eléyìí tí mo tún mú wá yìí mo fẹ́ léyìí kún náà ni. Bẹ́ẹ̀ náà lára àdìsù míì tó jẹ́ kóyè wá mi ìta mú wá lánàá yìí pé àwọn èèyàn ò ní kóra wọn jọ kí wọ́n pọ̀ ló ń kà, àyàfi kó já sí pé déédéé irú òǹkà àwọn yẹn náà ni màláìkà tí ó jókòó tì wọ́n tí wọ́n jọ máa rántí Ọlọ́run. Gbogbo ẹ̀ náà la ṣàlàyé lánàá. Lónìí a wá fẹ́ ṣàlàyé ká jókòó ká máa rántí Ọlọ́run, ká jókòó ká máa bẹ Ọlọ́run lápapọ̀, ká sì jọ máa wí papọ̀, ká máa gbọ́ ní dáhùn wí. Eléyìí èé ṣe bídíà báwọn kan ti gbé kalẹ̀. Kí làwọn tí wọ́n gbé kalẹ̀ tí wọ́n pe ọ̀rọ̀ Ọlọ́run, àwọn tí wọ́n pe Ọlọ́run ló ní bídíà yìí, wọ́n bá dáa Ọlọ́run, wọ́n bá dáa Nẹ́bì, wọ́n tún wá bá dáa Alukur'an. Torí Alukur'an ní hajjada dhikr birtifa'i sawti wa duha bil jama'a. Alukur'an ṣe lẹ́tọ̀ọ́ Pé a lè ṣàdúrà ní jàmá ká gbóhùn sókè, a lè rántí Ọlọ́run ní jàmá ká gbóhùn sókè, a sì lè dádúrà ṣe láwa nìkan, ó sì ní májẹ̀mú tá a máa dá a ṣe láwa fúnra wa nìkan, tá a ní dí ẹnìkan lọ́wọ́. Bẹ́ẹ̀ náà ní díkìrù náà nìyẹn. Àwọn ẹni wọ̀nyí wọ́n wá bá dá Ọlọ́run tó jáde dá wọn, wọ́n bá dá ànábì tó jójíṣẹ́ wọn, wọ́n tó bá dá àwọn ọ̀rọ̀ ànábì, wọ́n bá dá ìntọ́lọ́ ń gbé kalẹ̀. Mo fi wá sọ lánàá pé ta ló kù láyé tí wọ́n ní bá dá àmọ́? Tí wọ́n bá bá dá Sheikh Ádámà, kí ni láìfi nígbà tí wọ́n bá dá Ọlọ́run? Tí wọ́n bá pe Sheikh Kamal ló ní bídá, kí ni láìfi nígbà tí wọ́n pa ànábì ló ń bídá? Tó bá pa àwọn àfáà ńláńlá bẹ́ẹ̀ ló ń bídá, kí ni ó máa jọ wá lójú nígbà tí wọ́n ti pe àwọn sàhábà pàápàá tí wọ́n jágbàgbà sàhábà tí wọ́n pè wọ́n ló ń bídá? Ìyẹn láà máa fi jó máa yé wa wípé kájò kó ṣe díkìrí níjàmọ́. Ìyẹn fẹ́ pé ta bá ń sọ̀rọ̀ hálùkọ̀, ibi tí wọ́n ti máa ṣe díkìrù ni wọ́n ń pè ní hálùkọ̀ láyé ànábì. À ń padà yá lò fúnbi tá a ti ń ṣe dáwà lónìí ni. Ìjókòó díkìrì ni wọ́n ń pè ní halqatu díkìrì. Naam, halaqatu díkìrì, ìjókòó díkìrì lójú ayé ànábì. Mo sì mú hadísù yẹn wá lánàá torí pé lómi kò ní gbọ́tà náà, tèní ni ó máa gbọ́, ní wàá máa sáré máa sáré máa wí nǹkan mi. Hadísù wà tó sọ bẹ́ẹ̀ fún wa, jẹ́ ń sáré má hadísù yẹn wá. Ó rà hadísù nì nínú Musnad imam Ahmad, ó sì rí nínú Sahihu Muslim, ó rí nínú Sunan Tirmidhi, ó rí nínú Sunan Nasai. Muawiya radiyallahu anhu, Muawiya ló sọ̀rọ̀ ní pé anna Rasulallah sallallahu alayhi wa sallam kharaja ala halqati min ashabihi. Ànábì jáde lọ. Mo ló jáde lọ, ó lọ sí halqa àwọn kanú àwọn sàhábà rẹ̀. Kí ni wọ́n ń ṣe ní halqa yẹn? Wọ́n ń ṣe zikiru mẹ́. Ànábì wá ń bi wọ́n léèrè pé ma ajlasakum, kí ló gbé yín jókòó? Qalu jalasna nadhkurullaha. A jókòó ní ìtorí pé à ń rántí Ọlọ́run, wa nahmaduhu, a sì ń ṣẹ́yìn fún, ala ma adana lil Islam, lórí pé ó fi wá mẹ́nà sínú Islam, wa manna bihi alayna, ó fi Islam yẹn tàwa lọ́rẹ, ó sì fi gbé wa ga. Ànábì wá ní Allahi ma ajlasakum illa dhaka, ṣe lè fọlọ́n búra fún mi pé kò sí tó gbé yín jókòó, kò sí tó bí alkọ̀ yìí kọjá pé rántí Ọlọ́run? Qalu wallahi ma ajlasana illa dhaka. Wọ́n sì fèsì pé afọlọ́n búra, kò sí tó gbé wa jókòó kọjá ń ta wí yẹn náà. Ànábì wá ní amma inni lam astahlifkum tu'matan lakum, kìí ṣe pé mo ní kẹ́ ẹ búra fún mi o nítorí pé bóyá mi ò nígbàgbọ́ nínú yín, rárá o. In tí mo fi ní kẹ́ ẹ búra ni pé walakinnahu atani Jibrilu, màláíkà Jibril ló wá bá mi o, fa akhbarani anna Allah azza wa jalla yubahi bikumul malaika. Jibril ló wá bá mi wípé àwọn kẹ́nu ọmọlẹ́yìn rẹ o, wọ́n dá lẹ́kọ̀ọ́ ìrántí Ọlọ́run kalẹ̀, wọ́n ń pagbo ìrántí Ọlọ́run, Ọlọ́run sì ń fi wọ́n ṣe fáàrí sí àwọn màláíkà. Èyí òun ló bí ká nẹ́bí ó jáde láti wá wá wọn lọ, ó wá bá wọn bẹ́ẹ̀. Nígbò wá bá wọn ló wá fi ń bi wọ́n léèrè pé à mẹ́ àjìlẹ́sàkò, kí ló mú yín jòkó hálíkọ́tò díkìrì yìí? Lójú ayé ànábì tẹ́ bá gbọ́ hálíkọ̀, ìjókòó díkìrì ni wọ́n ń pè ní hálíkọ́tò díkìrì. Lónìí díkìrì ò jẹ́ hálíkọ̀ mọ́. Àwọn tí wọ́n wá ń pe gbogbo nǹkan ní bídíà yìí, àwọn wá já hálíkọ̀ yẹn gbà, wọ́n ń lò gẹ́gẹ́ bí ó kọ, wọ́n wá ń pe ìjókòó tàwọn tí wọ́n ń ṣe díkìrì yẹn níjókòó bídà. Kọ́lọ̀ kó dákun kó ṣíjú àánú wọ̀ wá. Ẹnu tí mo fẹ́ lò ń bẹ̀ yẹn òun náà nìyẹn. Ẹ wá rí i pé mo wá ń ṣàlàyé fún wa lọ wípé Ọlọ́run fún rẹ̀ ló ní Islam. Gbogbo ń tẹ́nìkan bá lóun fẹ́ gbé wá, àwọn àfáà ti yanjú ẹ̀, ẹnìkan ò lè mú tuntun wá mọ́. Naam, ẹ̀rí pàdé tí mo kó ti gbẹ̀yìn kí n tó yà ń bẹ̀ ni pé la yaqudu qawmun yazkuruna Allah azza wa jalla. Mo astaghfirullah, mo láwọn màláìkà kan bẹ, àwọn tí wọ́n iṣẹ́ tí wọ́n máa ṣe ni pé yatufuna fi turuq, wọ́n máa lọ káàkiri, yaltamisuna ahla dhikr, wọ́n máa wá àwọn tí wọ́n ń ṣe zikiri káàkiri, láti máa wá wọn kiri ń bó láti lè rí wọn, ká tiẹ̀ fọwọ́ pa wọn lára, ká súnmọ́ wọn, káwa náà jókòó tì wọ́n.
Tó bá wá rí àwọn tí wọ́n rántí Ọlọ́run, wọ́n wá pe àwọn tó kúkú, ẹ máa bọ̀, alummu ila hajatikum, ẹ máa bọ̀, bùkátà yín ti bíá. Wọ́n wá ná iye wọn tí wọ́n fi kóró àwọn èèyàn bẹ́ẹ̀ lọ sọ́mọ̀ ilé ayé. Lẹ́ẹ̀fì máa ráwọn ẹlòmíì tí wọ́n bá wọnú zíkìrì lọ nínú ẹ̀mí, ẹ̀ ní ẹ̀fẹ́ lè máa lérò pé wọ́n sínú ìjókòó mọ́, wọ́n sì wà mẹ́. Sọ Ọlọ́run dákun kó ṣàánú fún wa. Náà kí wá lè rí àwọn tí wọ́n ń pe zikiru níbi dáa pé ká máa ṣàdúà tàbí ká ṣe zíkìrí tí wọ́n fi bá dá Ọlọ́run, tí wọ́n bá dá Ànábì, tí wọ́n bá dá àwọn sàhábà, tí wọ́n bá dá Al-Qur'an. Kí ló fà á? Òun náà ni ọ̀rọ̀ kan tí wọ́n gbà wá látẹnu kan nínú àwọn sàhábà Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Wọ́n ní wọ́n gbà á wá. Ọ̀rọ̀ tí wọ́n ní wọ́n gbà wá yìí, wọ́n láàràfà wa Abdullahi bun Mas'ud, wọ́n láwọn ni wọ́n ní ọ̀rọ̀ náà. Bó tiẹ̀ já sí pé téèyàn bá najú dáadáa rí àwọn ẹ̀kọ́ míì, èèyàn á mọ̀ yí pé ọ̀rọ̀ ni ò lálàáfíà látọ̀dọ̀ ọmọ Mas'ud radiyallahu ta'ala anhu. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀, kí lọ́wọ́ Mas'ud yẹn wí tó fi jẹ́ pé nínú ẹ̀kọ́ àwọn àáfàá wọ́n tako ọ̀rọ̀ táwọn èèyàn fi ń pe díkìrù aljima'i àtàdúà ní bídà yẹn. Ọ̀pọ̀ àwọn àfáà ni wọ́n takò. Kí ló fà á? Wọ́n ní tó fà á ní pé qad ruwiya min fi'lihi. Ibn Mas'ud tí wọ́n ló sọ̀rọ̀ yẹn, wọ́n rí nǹkan ẹ̀mí nínú ìṣe rẹ̀, ma yukhalifu dhalika al-qawl, tó takò ọ̀rọ̀ tí wọ́n ní Ibn Mas'ud sọ ni. Ẹ máa gbọ́ o, wọ́n ní Ibn Mas'ud ló takò káwọn èèyàn máa jókòó zikir tàbí ká máa jókòó àdúrà kó máa jẹ́ zikirul jima'i. Àwọn àfáà wá rí ìṣe ọmọ Mas'ud tó takò ọ̀rọ̀ tí wọ́n lọ́mọ Mas'ud sọ. Tẹ́ẹ̀mà fi mọ̀ yí pé méjì ni nínú kan òun mọ́ ọmọ Mas'ud. Naam. Lẹ́fì wá rí pé tá a bá lọ ka tírà kan, al-Imam Ibn Hajar al-Haythami, Ibn Hajar al-Haythami, tá a bá lọ ka al-Fatawa al-Fiqhiyya al-Kubra, tá a bá lọ ka volume 1 nínú page 177, tá a bá lọ ka ọ̀rọ̀ yìí mẹ́, a rí wípé afáàní hamma ma nuqila an Ibn Mas'ud radiyallahu ta'ala anhu annahu ra'a. Astaghfirullah. No, ẹ má bínú, dátà tí mo ní ń bì ó ti ń ṣòpó fẹ́ tán. Ẹ jẹ́ ń tan eléyìí náà kalẹ̀, ẹ dákun. Naam. So, naam. Afáwa ń sọ fún wa nínú tírà tí mo dárúkọ yìí, afáwa Ibn Hajar al-Haythami, wọ́n wá ń jẹ́ kó yé wa nínú al-Fatawa al-Fiqhiyya al-Kubra nínú volume 1 page 177 tá bá lọ kà. Afáà ní amma wa amma ma nuqila an Ibn Mas'ud radiyallahu ta'ala anhu annahu ra'a qawman yu'alliluna bi raf'i sawt fil masjid. So wọ́n ní ọ̀rọ̀ táwọn èèyàn gbà wá wípé ọmọ Mas'ud pé ó rí àwọn èèyàn kan tí wọ́n kóra wọn jọ nínú mọ́ṣáláṣí ànábì Muhammad sallallahu alaihi wasallam, yu'alliluna bi raf'i sawt, wọ́n wá ń ṣe la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah pẹ̀lú ìmọ̀ gbóhùn sókè. Faqal, wọ́n lọ́mọ Mas'ud wá sọ fún wọn pé ma arakum illa mubtada'in, mi ò rí yín lẹ́nì kankan kọjá apáládà dálẹ̀ ní in tí wọ́n mú dání nìyẹn o, tí wọ́n fi pé tí wọ́n fi nullify gbogbo àyá al-Qur'an tó ṣe lẹ́tọ̀ọ́ káwọn èèyàn kóra wọn jọ kọ́rántí Ọlọ́run, waskurullaha dhikran kathira. Wọ́n omi tiẹ̀ wọ́n parẹ́. So ìyẹn fi hàn wípé ọ̀rọ̀ ọmọ Mas'udi yìí ni wọ́n lò láti nullify Ànábì, láti nullify Ọlọ́run, láti nullify al-Qur'an, nítorí pé wọ́n fẹ́ràn ìlànà tó tọ̀dọ̀ Ọlọ́run tàbí Muhammad wa sallallahu alaihi wasallam, bí i ṣe kí wọ́n bá mú fẹ́ ẹnu tí wọ́n kán lò ó. Naam. Afáàní tí wọ́n gbà wá lẹ́nu Mas'udi pé anna ra'a qawman yu'alliluna Bi raf'i sawti fil masjid, pé ọmọ Mas'ud rí àwọn kan nu mọ́ṣáláṣí wọ́n ń ṣe la ilaha illallah pẹ̀lú gbígbóhùn sókè. Faqal, ọmọ Mas'ud wá ní ma arakum illa mubtada'in, mi ò rí yín sí nǹkan kan kọjá pọ́nbí díà níyí, gbólóhùn yẹn náà ni. Hatta akhrajahum min al-masjid, títí tọ́mọ Mas'ud lé wọn jáde ní mọ́ṣáláṣí. Ní tí wọ́n mú dá nínú ẹ̀hùn ni wọ́n fi nalifáyà náà Muhammad, ni wọ́n fi nalifáyà al-Qur'an, ni wọ́n nalifáyà Ọlọ́run lé lórí. Ibn Hajar al-Haythami wọ́n wá ń sọ́nù al-Fatawa al-Fiqhiyya al-Kubra yìí wípé falam yasihu anhu, ọ̀rọ̀ tí wọ́n sọ yìí kò sí tó lálàáfíà nínú ẹ̀ látọ̀dọ̀ ọmọ Mas'ud. Ìta torí ẹ̀ fẹ́ da Islam rú débi pé táwọn èèyàn bá ara àwọn ẹlòmíì tí wọ́n kójọ ní mọ́ṣáláṣí lánàá, wọ́n pè wọ́n ló ń bídíà, wọ́n sì lọ ọbẹ̀, wọ́n lù wọ́n ní pọ́npọ́. Àwọn afáà ti ṣe dáadáa, àwọn bàbá nínú àwọn bàbá sùmọ̀rá àná tó. Naam, mo rí pé iṣẹ́ dátà nù, Ọlọ́run kó ṣàánú fún wa. Àwọn èèyàn lọ lu àwọn tí wọ́n ń ṣe síkìrí jáde nínú mọ́ṣáláṣí torí pé wọ́n ń ṣe síkìrí, wọ́n ní bídá ni wọ́n ń ṣe. Ọ̀rọ̀ yìí àfáà ní lam yasihu anhu bal lam yurid, lam yarid, pé ọ̀rọ̀ yìí kò lálàáfíà àti pé kò tiẹ̀ sí tó jọ bẹ́ẹ̀ tó wá látọ̀dọ̀ ọmọ Mas'ud radiyallahu ta'ala anhu. Ọlá ọkọ̀ ọ̀rọ̀ nìyẹn, in tí wọ́n gbójúlé kò lálàáfíà, kò sì sí tó jọ bẹ́ẹ̀, torí pé Ibn Mas'ud náà máa ṣe tó yapa sọ̀rọ̀ tí wọ́n sọ ní. Ẹlẹ́ẹ̀kejì nínú tí wọ́n mú wá ni wípé tá a bá lọ ka tírà àfà wa, lára tí wọ́n máa ń lò náà ni pé ìmọ̀ wí nǹkan sókè nínú mọ́ṣáláṣí, kákóra wájọ́, a máa dá tẹ̀ṣù ìṣù lẹ̀. Tẹ̀ṣù ìṣù ni pé yóò máa dá ariwo lẹ̀ táwọn èèyàn ò ní gbádùn ara wọn. Èyí tó lè dá tẹ̀ṣù ìṣù lẹ̀ náà ni wípé kó ní kálukú máa dá tiẹ̀ ṣe, kí wọ́n máa pariwo sókè. Tán bá para wọn pọ̀, ìyẹn ò lè mú tẹ̀ṣù ìṣù dání lódiwọ̀n tí kì í bá ṣe pé wọ́n ń ṣe lásìkò táwọn èèyàn ń kírun ọ̀ranyàn, kò lè dá tẹ̀ṣù ìṣù kalẹ̀. Ara eléyìí ó pẹ̀lú tí wọ́n mú dání. Tá bá lọ ka tírà àfà wa al-Imamu Ash-Sha'rani nínú tírà tí wọ́n pè ní Al-Anwaru Al-Qudsiyya, Al-Anwaru Al-Qudsiyya, tá bá lọ ka page 29, afá sọ fún wa pé ajma'a al-ulama'u salafan wa khalafan ala istihbabi dhikrillah jama'atan fil masajidi wa ghayriha min ghayri nakirin. Afá wa ń jẹ́ kó máa yé wa pé ajma'a al-ulama salafan wa khalafa, àwọn àfáà tí wọ́n lọ àtàwọn àfáà tí wọ́n dé lẹ́yìn wọn, àwọn tí wọ́n pè ní salaf àtàwọn tí wọ́n rólé wọn, gbogbo wọn náà lẹ́nu wọn papọ̀ ni wọ́n dúró lórí wípé ìmọ̀ rántí Ọlọ́run níjàmá in tó dáa ni, tí wọ́n sì fara mọ́, tí wọ́n sì fẹ́ ní mọ́ṣáláṣí nínú ilé Ọlọ́run, wa ghayriha àti níbòmíì, min ghayri nakirin, tí ó sátakò lórí ẹ̀ o. Àfáà tí wọ́n ń sọ̀rọ̀ yìí ó ní mímọ̀ ní wọ́n, al-Imam Ash-Sha'rani, tó bá lọ katira tí wọ́n ń pè ní al-Anwaru al-Qudusiyya, àwọn ni wọ́n sọ pé ajma'a al-ulama'u salafan wa khalafan, gbogbo àwọn àfáà tí wọ́n lọ lánàá àtàwọn tí wọ́n rólé tí wọ́n dé lẹ́yìn wọn náà, ala istihbabi dhikrillahi ta'ala jama'atan fil masajidi wa ghayriha, gbogbo wọn ni wọ́n gbà yí pé ó lẹ́tọ̀ọ́ ìntàfẹ́ ni káwọn èèyàn máa ṣe zíkìrí tàbádùá níjàmá nínú àwọn ilé Ọlọ́run tí ń jẹ́ mọ́ṣáláṣí àtàwọn àyè míì, min ghayri naqirin, láì látakò nínú, illa in shawwasha jaruhu bidhikr ala na'imin aw musallin aw qari, àyàfi tó bá já sí pé ìjókòó tí wọ́n jókòó ní ó ń jẹ́ ìdààmú tàbí wàhálà fẹ́ni tó wà lójú oorun, tàbẹ́ni tí ń kírun, tàbẹ́ni tó wùn náà ń ka al-Qur'an. Alẹ́ ìyíhun lànàbí sọ wípé irba'u ala anfusikum, ẹ fara yín balẹ̀, ẹ gbóhùn lọlẹ̀, kìí ṣe pé kẹ́ ẹ máa kígbe.
À ń gbóhùn sókè yàtọ̀ sí kéèyàn máa kígbe. Yàrá mi irba'u ala anfusikum, ẹ fara yín balẹ̀, ẹ má kígbe, ẹ máa ṣe síkìrì tẹ́jọ máa gbọ́. Fa innakum la tad'una samma, ẹn tẹ́ ń pè yẹn kìí ṣe ẹni títí ẹ dí, wala ghaiban, kìí sì ṣe ẹni tí ò sí lọ́dọ̀ yín. Ọ̀tọ̀ ní ká máa gbóhùn sókè, ọ̀tọ̀ ní ká máa kígbe, wọ́n yàtọ̀ síra wọn. Ká máa kígbe ìyún ni ò dáa tí ó máa dí àwọn èèyàn lọ́wọ́. Àmọ́ ká máa ṣe la ilaha illallah, la ilaha illallah ní jàmá, tàbí ká máa ṣàdúà, ká máa ká al-Qur'an, kìí ṣe bídíà nínú súnà ànábì. Bẹ́ẹ̀ apá pè ní bídíà, ẹni yẹn ń pọ̀ Ọlọ́run ló ń bídíà, ó pa ànábì ló ń bídíà, ó pa al-Qur'an ló ń bídíà, ó pa àwọn sàhábà al-kirami ló ní bídíà, lórí ọ̀rọ̀ tí ò nítumọ̀, tí ò sì mọ̀, tí ò sì sí tó jọ. Eléyìí ní ìrònú àwọn àfa. Ọ̀rọ̀ yìí ò tiẹ̀ wáyé lọ́dọ̀ Ibn Mas'ud rárá, dé pé yóò tiẹ̀ wá lálàáfíà. Ẹ wo bá a ṣe máa ń da àwùjọ rú láàrin ara wa lórí tí ò nítumọ̀, a sì máa dára wa láàmú, a máa fìtínà ara wa lórí pé a ti mọ̀ tán, a ti gbọ́ tán, a ti kà á tán, ó yé wa tán. Láyé àwọn Sheikh Adam, àwọn Sheikhuna Kamaluddin Al-Adabi, ayé ò dààmú báyìí. Àwọn èèyàn fẹ́ gbọ́rọ̀ àwọn àfáà, wọ́n fẹ́ rí àwọn àfáà, wọ́n rí wọn lálápọ̀nlé. Lónìí kò sẹ́ni tó fẹ́ rá àfáà mọ́, kò sẹ́ni tó fẹ́ pọ́n àfáà lé mọ́, kò sẹ́ni tó fẹ́ gbọ́rọ̀ àfáà mọ́, torí àwọn àfáà tí wàá da màdàrú, wọ́n ti dẹni tí ń dayé rú, wọ́n dẹni táyé ò nísinmi. Wọ́n máa fọmọ sílé kéwú lánàá pẹ̀lú àníyàn wípé tọmọ bá lọ lé kéwú yóò wúlò fún bí ẹ̀. Lénìí bẹ́ẹ̀ bá fọmọ sílẹ̀ kó lọ kẹ́kọ̀ọ́ Islam, ẹlòmíì àtúwà máa kábàámọ̀ lórí pọ́mọ lọ kéwú, lórí pọ́mọ lọ kẹ́kọ̀ọ́, lórí pọ́ lọ jọyìn àwọn kan, ẹgbẹ́ kan wọ́n pè ló ń súnà, ẹgbẹ́ kan wọ́n pè ní nǹkan míì. Bẹ́ẹ̀ ṣe ríru wèrè bẹ́ẹ̀ lọ́dọ̀ ń súnà lẹ́ẹ̀bá lọ́dọ̀ ń súfí, tí ó máa ṣe bíi pé òun lọ́lọ́run, tí ó máa ṣe bíi pé kò sí tí ò sí lọ́dọ̀ ẹ̀, tí ó máa ṣe bí àwọn òbí ẹ̀ bíi pé wọ́n já mọ́ nǹkan kan. Irú wọn ń bẹ bẹ́ẹ̀, wọ́n lè má pọ̀, wọ́n wà lọ́dọ̀ àwọn sàlàfíà yìí náà. Kọ́lọ̀ kó dákun kó là wá ń bẹ̀ o. Eléyìí làfáà ní aw nahwa dhalik, tàbí irú tó jọ bẹ́ẹ̀, mimma huwa muqarraru fi kutubil fiqh, nínú táwọn àfáà sọ nínú tíra fíkíwù. Kìí ṣe pàǹnẹ́bì ló sọ bẹ́ẹ̀, kìí ṣe pọ́lọ́run ló sọ bẹ́ẹ̀, àwọn àfóhùn fíkíwù làwọn rò débẹ̀ pé tọ́ tó bá yẹ kó ní báyìí ló ní báyìí ló ní báyìí ni ká ṣe ní ẹ̀ẹ́dẹ̀ mẹ́ra o. Kọ́lọ́n kó dákun kó ṣíjú àánú wa. Ẹlẹ́ẹ̀kẹta tí mo fẹ́ sọ ń bẹ̀ lórí táwọn àfáàfẹ́ máa lò láti sọ ọ̀rọ̀ ọmọ Mas'udi tí ò tiẹ̀ wáyé rí, tí wọ́n fẹ́ fi fẹsẹ̀ rinlẹ̀ ká lè sọ wípé ọ̀rọ̀ tó lálàáfíà ni, náà ni pé kọ́ máa sọ wípé ó ń tako, ẹ̀rí pé ó tako àgbékalẹ̀ ìmọ̀ gbóhùn sókè nínú táwọn èèyàn gbà wá tí kìí ṣe nìkan. Ọ̀rọ̀ yìí tá máa fi wò pé eléyìí ò lè nítumọ̀, toró tako àgbékalẹ̀ Ọlọ́run àti tànẹ́bì. Afọwọ́ al-Imam As-Sayuti, tá a bá lọ ka tírà àwọn tí wọ́n ń pè ní Ad-Durr al-Munazzam aw al-Munazzim, tó bá lọ ka tírà yẹn fil ismi al-a'zam, tó bá lọ ka tírà àwọn al-Imam As-Sayuti, tó bá lọ ka Ad-Durr al-Munazzim fil ismi al-a'zam, tàbí kó pè ní Ad-Durr al-Munazzam fil ismi al-a'zam, tó bá lọ ka tírà wọn ni, tó bá lọ ka volume 1 page 472, ó rọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí ó rí mbẹ̀ nínú bẹ́ẹ̀ náà. Tó bá lọ ka Domnul Hawi fil Fatawa, ọ̀rọ̀ yìí náà bẹ́ẹ̀. Àfáàní fa in kult, tí ìwọ bá dúró lórí wípé qad nukila an Ibn Mas'ud radiyallahu ta'ala anhu. So nínú tíra tá ń sọ yìí, tó bá wà Ad-Durr al-Munazzim fil ismi al-a'zam yìí, tó bá lọ kà á, ó rí pé àfáà ń sọ ń bẹ̀ pé tí ìwọ bá dúró lórí pé nukila an Ibn Mas'ud, pé wọ́n gba ọ̀rọ̀ kan wá lọ́dọ̀ ọmọ Mas'ud pé annahu ra'a qawman, pé ó rí àwọn èèyàn kan yu'alliluna fil masjid, tí wọ́n kóra wọn jọ bi raf'i sawt, wọ́n ń ṣe la ilaha illallah, wọ́n sì ń gbóhùn sókè nínú mọ́ṣáláṣí. Ọmọ Mas'ud wá ń sọ fún wọn pé ma arakum illa mubtada'in, ní orí yín kọjá páládàdálẹ̀ ní hatta akhrajahum min al-masjid, fi wá lé wọn jáde nínú mọ́ṣáláṣí.
Ibnu àfáwà al-Imam Sayuti ní qultu, in tí máa fi fún ẹ lésì ni pé hadha al-atharu an Ibn Mas'ud yahtaju ila bayan. Ṣòrọ̀rọ̀ tí wọ́n ń sọ pé ó wá látọ̀dọ̀ ọmọ Mas'ud yìí, ọ̀rọ̀ yìí ní di káfẹ́ lójú o, ká lálàyé lórí ẹ̀ o, ila bayani sanadihi, káwọ́ pókè ta lẹni tó sọ̀rọ̀ náà, ta ló mọ́rọ̀ náà wá, wa man akhrajahu, ta ló fọ̀rọ̀ náà tì sí lọ́dọ̀, ta ló gbé ọ̀rọ̀ náà jáde. Minal ahimmati al-uffaz, nínú àwọn aṣáájú tí wọ́n ti kọjá lọ nínú tírà wọn. Wa ala taqdiri thubuti, tàbá wọ́n wò pókè báwo lọ̀rọ̀ yẹn ṣe fẹ́ rinlẹ̀, a rí pé fahuwa ma'aridun bil ahadithi al-kathira as-sabita al-mutaqaddama. A rí pé àwọn àdísì ta kà lánàá tó pọ̀ rẹpẹtẹ nì, ọ̀rọ̀ tí wọ́n lọ́wọ́ Masudi sọ yìí ó ti takò, ó takò al-Qur'an, ó tún takò àwọn ọ̀rọ̀ àwọn ànábì tó wá lọ́tọ̀ àwọn sàábà tó pọ̀ títí ẹ wá yà sẹ́gbẹ̀ kan tá a ti mọ́ àwọn àdísù yẹn wá síwájú. So àfáà ṣàlàyé bẹ́ẹ̀. So àfáà wá ní thumma ra'aytu ma yaqtadi inkara dhalika an ibn thumma ra'aytu, ìwọ náà ó rí wípé tó bá wò dáadáa, ó rí pé ọ̀rọ̀ yìí o, inkaru dhalika an Ibn Mas'ud, ó rí pé ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ tó yẹ kéèyàn tako ní. Ìwọ wà fún rẹ̀ mọ̀ bẹ́ẹ̀ pé ọ̀rọ̀ Ibn Mas'ud yóò ṣe wá yapa tàwọn sàhábà tó pọ̀, yóò tún wá yapa èyí tọ́lọ́run sọ fún Ànábì, yóò tún wá yapa ìṣesí Ànábì. Tí wọ́n náà báwo bá ti rí, ó rí wípé ó yẹ kéèyàn tako pé ọ̀rọ̀ ni ọ̀rọ̀ Ibn Mas'ud kọ́. Qala al-imam Ahmad ibn Hanbal rahimahullah fi kitab az-Zuhd. Imam Ahmad ibn Hanbal àwọn náà wá sọ nínú tírà tí wọ́n pè ní kitab az-Zuhd, an Abi Wahil qala, látẹnu àfáwà Abi Wahil tó sọ pé ha'ula'i alladhina yas'umuna anna Abdallah kana yanha ani dhikr. Wọ́n ní àwọn ilé wọ̀nyí tí wọ́n ń sọ, tí wọ́n sì ń rò ó pé ọmọ Abdullahi ọmọ Mas'ud ó ń kọ̀ fáwọn èèyàn pé wọ́n gbọ́dọ̀ ṣe zikiri ní mọ́ṣáláṣí. Máa gbọ́ ò, àfáà yìí wá ní ma jalastu Abdullahi bun ma jalastu Abdullahi majlisan qattun illa dhakara Allaha fi. Àfáà ní mi ò jókòó tí Abdullahi ọmọ Mas'udi rí nínú jókòó kan illa dhakara Allaha fi, àfi kó máa ṣe zikiri nínú jókòó yẹn. Ìyẹn ló jẹ́ pé ìṣesí ọmọ Mas'ud ó tako ọ̀rọ̀ tí wọ́n ní ọmọ Mas'ud sọ. Ànínú tá fi mọ̀ pé nǹkan ṣe wá nínú Ìsìláàmù tá ń ṣe kìí ṣe ìtọ́lọ́run fi rán wa o, èyí táwọn àfáà kan rọ tí wọ́n sọ di súnnà ní ká máa pe tó tako ànẹ́bì ní súnnà, ká máa pe èyí tó jọ tànẹ́bì ní bídà, ká máa pe tọ́lọ́run sọ ní bídà, kí ìyẹn má jọra yẹn mọ́, ká máa pe táwọn sàhábà ṣe ní bídà, ká sì gbé lórí, ká wá mú àwọn tí wọ́n ń ṣe dáadáa yẹn, ká máa lù wọ́n ní kùmọ̀, ká máa sọ̀rọ̀ ìbànújẹ́ sí wọn, ká máa pè wọ́n ní àwọn dọ̀lúùn, àwọn olùṣìnà, mọ̀dẹ̀lúùn, àwọn aṣinilọ́nà, ká máa pè wọ́n lóókọ tí wọ́n ò ṣe. Inna lillahi wa àbíkọ́lọ́ ń ṣàánú wa, ó ṣàmójúkò fún wa, ó sì tún gbogbo wa ṣe ní gbogbo ibi tá a bá ti ń kọ́ tá a bá kù sí. Afáàní ana Abi Wa'il, Abi Wa'il ló sọ̀rọ̀ yìí pé haula'i alladhina yas'umuna anna Abdullahi ibn Mas'ud kana yanha ani dhikr. Àwọn tí wọ́n ń sọ pé ọmọ Mas'ud pé a máa lé àwọn èèyàn mọ́ṣáṣí, yóò mọ̀ pọ̀ ló níbi díà. Àfáàní ma jalastu Abdullahi majlisan qattun illa dhakara Allaha fi. Ó ní mi ò jókòó tí ọmọ Mas'ud rí nínú jókòó kan rí, àfi kó máa ṣe kíni, àfi kó máa ṣe zíkìrí nínú jókòó yẹn. Wa akhraja Ahmad fi duhur, bẹ́ẹ̀ náà ni Ahmad ọmọ Hanbal ló tún mú wá nínú kìtàbù súdù yẹn náà, an Thabit al-Bannani, láti ẹnu Thabit al-Bannani qal, ó sọ fún wa pé inna ahla dhikrillah la yajlisuna ila dhikrillah. Ó níṣẹ́ bá rí àwọn tí wọ́n máa ń rántí Ọlọ́run, wọ́n níṣẹ́ aláì má máa jókòó tí àwọn tí wọ́n máa ń ṣèrántí Ọlọ́run. Ìtumọ̀ rẹ̀ ni pé tọ́lọ́run bá sọ fún Ànábì wípé wasbir nafsaka ma'al ladhina yad'una rabbahum bil ghadati wal 'ashiyyi yuriduna wajha wala ta'du 'aynaka anhum Àwọn tọ́lọ́hun sọ fún Ànábì pé jòkó tì wọ́n, tó bá ti rí wọn darapọ̀ mọ́ wọn. Ibn Mas'ud wá ń lé wọn. Àà, inna lillahi wa inna ilayhi raji'un. Jẹ́ kí n sáré lọ mú àdísù kan wá níbi Ànábì tí ń sọ wípé àwọn ilé wọ̀nyí làwọn tọ́lọ́hun bá mi pa mí láṣẹ pé tí ń bá rí wọn kí n máa jòkó tì wọ́n. Báwo ni Ibn Mas'ud ni ó ṣe wá máa lérú àwọn èèyàn bẹ́ẹ̀ nígbà tó rí wọn, tí ó máa ní ma arakum illa mubtada'in, tí ó máa pè wọ́n ló ń bídá, yóò máa pè àwọn ahlu dhikr láwọn tí wọ́n jẹ́ ahlullah wa ahlur Rasul, láwọn tọ́lọ ní wasbir ma'a alladhina yad'una rabbahum bil ghadati wal ashiyyi. Wá jẹ́ àjọ lọ an Ibn Abbas radiyallahu ta'ala anhuma, láti ẹnu Abbas ọlọ́mbà wa yánú sí, ó ní mara nabiyyu sallallahu alaihi wasallam bí Abdullahi ibn Rawaha. Ó lá nàbì lọ́njọ́ kan, ó wá kọjá lára Abdullahi ọmọ Rawaha, wa huwa yudhakkiru ashabahu, ó ń lídì àwọn tí wọ́n wà pẹ̀lú ẹ̀, ó ń lídì wọn láti máa ṣe zíkìrí. Bí wọ́n ṣe máa ń ṣe zíkìrí gbà tí wọ́n sọ pé hasbunallah wa ni'mal wakil ni'mal mawla, táwọn èèyàn sì máa dáhùn. Tẹ bá dérù yẹn, ẹ bá lọ́dọ̀rú àwọn jàmá ẹ bẹ̀ ṣẹ̀sìn gbà míì tí wọ́n máa ka al-mathurat, tẹ́nìkan máa lídì, táwọn kan máa dáhùn. Wọ́n lè ṣe bẹ́ẹ̀, wọ́n sì lè jọ máa wí papọ̀. Nígbà ànábì wá rí wọn, ànábì ní hamma innakumul malahu alladhina amarani Allah an asbira nafsi ma'akum. Ànábì wá ní ẹ̀yin lọ́lọ́run ọba pa mí láṣẹ, ẹ̀yin tẹ́ kóra yín jọ yìí, ẹ̀yin lọ́lọ́run pa mí láṣẹ kí n máa jókòó tì yín, kí n máa darapọ̀ mọ́ yín ibi tí n bá ti rí yín. Ànábì wá káyà ní pé Ọlọ́run ọba ní wasbir nafsaka ma'a alladhina yad'una rabbahum bil ghadati wal ashiyyi yuriduna wajha. Nígbà Ànábì wá sọ̀rọ̀ yìí tán, thumma qala, lẹ́yìn ẹ̀ ló wá ní hamma innahu amma innahu ma jalasa iddatukum illa jalasa iddatukum illa jalasa ma'ahum iddatuhum min al-malaika. Ànábì ní ma jalasa iddatukum illa jalasa ma'ahum iddatuhum min al-malaika. Ẹ ní ìjòkó bẹ́ẹ̀ ti jòkó yìí ló ń kà yìí, àyàfi kí dédé ó ń kárú yìí nínú àwọn màláìkà náà káwá jòkó tì yín. In sabbahu Allaha sabbahu, tí wọ́n bá ti ń ṣàfọ̀mọ́ Ọlọ́run, àwọn màláìkà náà máa ṣe. Wa in hamidullah hamidu, tẹ́ bá ti ń ṣe Alhamdulillah, àwọn náà máa ṣe. Wa in kabbarullaha kabbaruhu, tẹ́ bá ń ṣe Allahu akbar, àwọn náà máa ṣe. Ó lẹ́yìn tẹ́ bá ṣe tán, summa yas'aduna ila rabbi wa huwa a'lamu minhum, ó ní wọ́n wà gòkè lọ́dọ̀ Ọlọ́run, torí pé Ọlọ́run ọba nímọ̀ jù wọ́n lọ. Fayakuluna ya rabbana, ó wà ní ìrẹ́ Ọlọ́run ọba wa o, ibaduka sabbahuka fasabbahana, àwọn ẹrúsìn rẹ̀ wọ́n ń ṣàfọ̀mọ́ rẹ̀, àwa náà ṣe pẹ̀lú wọn. Wa kabbaruka fakabbarna, wọ́n gbé ọtọ́ bí, àwa náà ń ṣe Allahu akbar. Wa hamiduka fahamidna, wọ́n ṣe àtàmìdù, àwa náà ṣe. Wọ́n ní fayaqulu rabbuna, Ọlọ́run bá wà sọ̀rọ̀, Ànábì ní sọ pé yá Ọlọ́run ní yá malaikati, ẹ̀yin màláìkà mi, ushidukum anni qad ghafartu lahum, mo fi yín jẹ́rìí báwọn tẹ́ lọ jòkó tì yẹn, mo ti yọ́nú sí wọn, mo ti foríjì wọn. Fayakuluna, ó láwọn màláìkà tó wá ní ìrẹ́ Ọlọ́run, fihim fulanun wa fulanun al-khattahu, lágbájá àti lágbájá máa ń bẹ pẹ̀lú wọn, ọ̀daràn mọ̀ ní wọ́n, ẹlẹ́ṣẹ̀ mọ̀ ní wọ́n, wọ́n mọ̀ burú jáì. Ọlọ́run tó wá fún wọn lésì wípé umul qawmu la yashqa bihimu jalisuhum, ṣòro àwọn tí wọ́n rántí Ọlọ́run ní ẹ̀dá kan ni wọ́n, ẹnìkan ò ní jòkó tí wọ́n kó sórí ibú lára jòkó wọn àfi kó sórí rẹ̀ mẹ́. Tọ́bàrà ní ló gbàdí ìfẹ́ wa. Mo lọ yà ń bẹ̀ ni, mo yà ń bẹ̀ ni, mo sáré lọ yà ń bẹ̀ ni, kí n tún lọ padà sórí ibi tí mo wà, kẹ́lẹ̀ mọ̀ pé Ọlọ́run ló ní Islam, ó fi rán àná Muhammad ni. Kí wá ló dé tí Islam ti wá wá yàtọ̀? Tàwa ń pè Islam tá a dàrú yẹn ní súnnà, tá a wá ń pè yí tó dá yẹn ní bídà. Ah, Ọlọ́run kó síjú àánú àwa mùsùlùmí o. Naam, ó wá rí pé níbi mo dé yìí, mo wá tún ní àbí wáhìl, ó wá ń sọ pé áwùláhì alladhina yas'umuna anna Abdallah kana yanha 'ani dhikr. Àwọn eléyìí tí wọ́n ń sọ ọ̀rọ̀ wípé ọmọ Masudi máa ń lé àwọn èèyàn kó níbi dhikiri tí ó pè wọ́n lọ níbi díà. Ó ní ma jalastu Abdallah majlisan qattun illa dhakara Allah fi, mi ò jókòó tọmọ Masudi ń jókòó kẹrí àfi kó máa ṣe dhikiri nínú jókòó yẹn.
Ahmadu tó wá mú wá nùzúrù yẹn náà látọ̀dọ̀ Thabit al-Bannani qala inna ahla dhikr, àwọn tí wọ́n bá ń jólù rántí Ọlọ́run, la yajlisuna ila dhikrillah, àwọn ni wọ́n máa jókòó síbi tí wọ́n bá ti rántí Ọlọ́run. Wa inna alayhim min al-athami amthalul jibal, kódà ẹ̀ṣẹ̀ tí ń bá ń bẹ lọ́rùn wọn tó bá tóbi bí òkè, wa innahum la yaqumuna min dhikrillahi ta'ala ma alayhim min ashayhum. Nígbà tí wọ́n bá dìde nínú ìjókòó zikiri yẹn, gbogbo ẹ̀ṣẹ̀ ni wọ́n dìde, kò ní kù nǹkan kan nú ẹ̀ṣẹ̀ wọn mọ́, tọ́lọ́wọ́n ò ti ní yọ́ dànù, kódà bẹ́ṣẹ̀ wọn bá dàbí òkè. Naam, al-allamatu Muhammad Bakhitu al-Muti'i tí wọ́n jẹ́ mufti diyari al-Misriya, táwọn náà ti ṣe mufti kọjá, tá a bá lọ kà nínú Ahsanul Kalam fima yata'allaqu bi sunnati wal bid'a min al-ahkam, orúkọ tíra nínú ni, tá a bá lọ ka page 27 28, àfáàwà Muhammad Bakhit al-Muti'i nínú àwọn mufti ad-diyar al-Misriya tí wọ́n kọjá ni. Tó bá lọ ka fatawa àwọn àbí tíra àwọn tí wọ́n pè ní Ahsanul Kalam fima yata'allaqu bis-sunnati wal bid'ah, èyí tó dáa jù nínú ọ̀rọ̀ tó so mọ́ lórí súnnà àti bídá nínú ìdájọ́, lọ ka page 27 to 28. Afáàní wàrúyà qawluhu sallallahu alayhi wa sallam, ó ní wọ́n gba ọ̀rọ̀ kan wá tó jọ́rọ̀ ànábì Muhammad sallallahu alayhi wa sallam wípé la yaq'udu qawmun yadhkuruna Allah azza wa jalla illa afatuhumul malaika wa ghashiyatuhumur rahma wa nazalat alayhim as-saqina wa dhakarahum Allahu fi man inda, rawahu Muslim. Àdísù yìí làfà mú wá wípé wọ́n sọ fún wa pé ànábì láwọn kan ò ní ìjòkó kan máa rántí Ọlọ́run àbí kí màláíkà ọ̀rọ̀ kiri káwọn, káànú Ọlọ́run ó bò wọ́n dárú, kí ìfọ̀kànbalẹ̀ ó sọ̀kalẹ̀ sínú ayé wọn, kọ́lọ́run sì máa rántí wọn. Fi man indahu, fún àwọn màláíkà tí ń bẹ lọ́dọ̀ rẹ̀. Man zakarani fi nafsihi zakartuhu fi nafsi, bí yàn bá rántí mi nínú tó ń dá rántí mi, èmi Ọlọ́run máa dá rántí ẹ̀. Tó bá ń dá rántí Ọlọ́run níwọ̀ nìkan, Ọlọ́run máa dá rántí ẹ̀ níwọ̀ nìkan. Ó ní wà in zakarani fil mala'i, tó bá wà láàrin àwọn èèyàn tẹ́ rántí mi tó tún rántí mi ń bẹ̀, ó ní zakartuhu fil mala'i khayrun min mala'i, máa máa rántí ẹ̀ láwùjọ àwọn màláíkà tó lóore ju àwùjọ àwọn tó ti rántí mi nì lọ. Naam, ó ní wọ́n tún gbà wá bákan náà bá nàbì sọ wípé qal lil qawmin, ànábì sọ fáwọn kan jalalu yazkuruna Allah, wọ́n kóra wọn jókòó, wọ́n ń ṣe àdíkìrí, wọ́n rántí Ọlọ́run, wa yahmidunahu, wọ́n sì yin Ọlọ́run, ala an adahum lil Islam, lórí pọ́lọ́run fi wọ́n mọ̀nà sí Islam. Ànábì dẹ̀ wá lọ ọbẹ̀, ó sì wá wọn lọ, ó sì lọ jókòó tì wọ́n. Àwọn tánàbì ń wá káàkiri, Ibn Mas'ud wa máa lé wọn mọ́sálásí. Tánàbì dẹ̀ ní àtàní Jibril, Jibril ló wá bá mi alayhi salatu wassalam, fa akhbarani inna Allah azza wa jalla yubahi bikumul malaika, ó wá fún mi nírò pé Ọlọ́run fi ń ṣe fáàrí sáwọn màláíkà, àwọn tọ́lọ́run fi ń ṣe fáàrí, ṣó wá rọrùn kọ́mọ Mas'ud ọmọ ilé wọn tóun náà sì máa jòkó zíkìrí. Láwọn afáàfin ní ọ̀rọ̀ yìí kò lálàáfíà. Afáwá ní fil hadithain, ọ̀rọ̀ méjìjì tá a mú wáyìí, ó ní awdahu dilala, ó ti clear jù lẹ́rí, ala fadlil ijtima'i ala alkhairi kullihi wal julusi la, pé ìkóra wájọ́, ìṣe zíkìrí ní kíkójọ, sísàdúà ní kójọ, ó lọ́lá púpọ̀ jù. Ó lọ́lá púpọ̀ jù. So ó ní wa anal mujtama'in ala khairil jalisina la, àwọn tí wọ́n máa kóra wọn jọ ní àwọn gan ni wọ́n lóore jù lórí jíjòkó tí wọ́n ń jòkó nítorí zíkìrí. Wọ́n ní dhikran kana, yálà zíkìrí ni wọ́n ń ṣe ní, aw qira'ata Qur'anin, tàbálù Qur'ani ni wọ́n ń kà, aw sima'ahu, tàbí wọ́n tẹ́tí wọ́n ń gbọ́, aw ad'iya, tàbí wọ́n ń pèpè ní, aw ghairi dhalik, tàbí nǹkan ẹ̀mí tó yàtọ̀ síbẹ̀. Ó ní mimma hurifa annahu khairu shar'a, léyìí tá a mọ̀ pé in tó dáa jù tó sì lóore jù nínú òfin Ọlọ́run, Àtàgbékalẹ̀ Adam Muhammad. Ó ní bí an amara bihi ala al-khusus aw adkhala tahta al-amr al-'am fi masjidin aw ghayrihi min al-amkinati allati la yukhallu al-ijma'u fiha bil-adabi fi yawm al-jum'ah aw fi ghayrihi ma'a al-ja'ri wa-dhiri yuba'i bihim al-mala'ika. Intawi kódà bí yẹn bá ń ṣe tí ń dá nǹkan ẹ́ ṣe, tàbó tí ẹ̀ parapọ̀ mọ́ àwọn tí wọ́n ń ṣe papọ̀ mọ́ṣáláṣí tàbí bòmíì in tó lérè jù ní òfin nù, tàbáwọn àyè míì tó yá pé la yukhlu al-ijtima' ẹ lè pasókò wípé ẹ kójọ ń bẹ́ẹ̀ fi abil àdáàbì, èèyàn gbọ́dọ̀ wà ń bẹ̀ pẹ̀lú ẹ̀kọ́ ni o, tẹ́ pé ẹ máa kójọ ń bẹ̀, a gbọ́dọ̀ kóra wa jọ ń bẹ̀ tó yẹ pé kò ní pasófo ìkójọ ń bẹ̀ ká ló pẹ̀lú ẹ̀kọ́ lọ́jọ́ jímẹ̀ ni tàbí lọ́wọ́ ọjọ́ míì. Ma aljahar, ìbá àjásípà ń gbóhùn sókè ni, wàsírrí, ìbá àjásípà ń wí jẹ́jẹ́ ni, yubahi Allahu bihimul malaika, Ọlọ́run máa fi wọ́n ṣe fáàrí sáwọn màláíkà. Ó ní tanzilu alayhimus saqina, ìfọ̀kànbalẹ̀ yóò máa sọ̀kalẹ̀, wa taghashahumur rahma, àánú Ọlọ́run yóò máa bò wọ́n dárú, wa yazkuruhumullahu bithanahi alayhim, Ọlọ́run ó sì máa yìn wọ́n, yóò máa ròyìn wọ́n fún àwọn màláíkà pé àwọn eléyìí àwọn ọlọ́lá, àwọn tí wọ́n ń ṣe nǹkan tó lọ́lá nínú ọlá, àwọn tí wọ́n ń ṣe tó pàtàkì nínú pàtàkì. Tàbá wo eléyìí láì múrùjú dání, a rí pé al-ijtima'u lis-salati was-salami ala nabi sallallahu alayhi wa sallam li'annaha jima'u li khayri. A rí wípé kakúra wájọ́ láti máa ṣàṣàlátù fánà Muhammad sallallahu alaihi wasallam láì rójú, a rí pé jima'u li khairi, àkójọ tó lóore ni, wa miftahu li barakat, kọ́kọ́rọ́ sílẹ̀ kóore ni, miftahu li barakat bí ijma'il muslimin, pẹ̀lú ìkójú àwọn mùsùlùmí ni àti ìfẹ́nukó wọn. Torí kí ni? Wa qad amrana Allahu ta'ala fi kitabihi bis-salati was-salati ala nabi. Ànábì pa wá láṣẹ, Ọlọ́run pa wá láṣẹ ká tọrọ kẹ́gẹ̀ fún ànábì ni tó sọ fún wa pé ya ayyuhal ladhina amanu sallu alayhi wa sallimu taslima. Tá bá dárúkọ ànábì ní ìsìn, àwọn tí wọ́n sọ pé sallallahu alayhi wa sallam ní jama'a àtàwọn tí wọ́n sọ ní jẹ́jẹ́, kò sí láì fi, gbogbo wọn náà ni wọ́n wọnú pọ́lọ̀ wọn máa fi wọ́n ṣe fàárí. Kan wá dárúkọ ànábì nísìn, kan wá dákẹ́ bí olúndù. Sallallahu alayhi wa sallam òun ló lóore jù. Káwí bẹ́ẹ̀ kí gbogbo wájọ wí, kò sí láì fi káwọn èèyàn jòkó kọjọ sẹ̀sálátù fún Ànábì, kò dẹ̀ sí láì fi nínú káwọn èèyàn kí wọ́n ṣe lọ́tọ̀ọ̀tọ̀, torí pọ́lọ̀ fún rẹ̀ ló pa láṣẹ. Ó rí pé hadhihi al-aya 'ammatun fil ashkhas wal ahwali wal amkina wal awqat. Áyà yìí ó rí pé ó ń fún wa ní àmà in tó kó gbogbo wa pọ̀ fil ashkhas, nígbà tí gbogbo wa bá wà pẹ̀lú ara wa. So bẹ́ẹ̀ náà wal ahwal, láwọn ẹ̀ṣẹ́ sí ibi tá bá wà, tá bá bára wa, amkina àtàyè ibi tá bá bára wa, wal awqat àtàsìkò tá bá bára wa. Láyà yìí ń ṣiṣẹ́ lé lórí àmẹ́tún fil ashkhas, ó generalize lórí kó wá ní kò yọ ẹnìkan lẹ̀. Gbogbo ṣe sí tá bá wà ní àyè tá bá wà ní àsìkò tá bá wà ní, láyà yóò máa ṣiṣẹ́. Naam. Bẹ́ẹ̀ làwọn àhàdísù tó pọ̀ wá lórí pé ọlá tí ń bẹ fún káṣà sàlátù fún Ànábì sallam, kọlọ̀n dákun kó ṣíjú àánú wa, kó ràn wá lọ́wọ́. Ìkójọ lórí mímá ṣe zíkìrí kìí ṣe bídà o. Àwọn tí wọ́n sọ pé Mama Sudi lé èèyàn kúrò ní mọ́ṣáláṣí, ó rí pé nínú ọ̀rọ̀ tí mo sọ ní ìsìn, mo ń jẹ́ kó máa yé wa yí pé ọ̀rọ̀ tí mo sọ kẹ́yìn, al-Allamatu Muhammad Bakhit al-Muti'i, àwọn ni wọ́n sọ, tí wọ́n jẹ́ mufti diyar al-Masriya al-Asbaq, nínú tírà tí wọ́n pè ní Ahsanul Kalam fima yata'allaqu bis-sunnati wal-bid'ah.
Ni wọ́n sọ ogun tí mo sọ kalẹ̀ yẹn. Tó ọ̀pọ̀ àwọn eléyìí ṣàfà tí yẹn sọ pé kí ní wí, wọ́n àti ẹ̀ òwò náà tí ẹ̀ tó bẹ́ẹ̀ náà bí yẹn ṣe jẹ́ nìyẹn. Ó sì rí pé nínú ọ̀rọ̀ tí mo mú wá, mo lọ sínú tíra àfáwà al-Imam as-Sayuti. Náà dátà ní ń dà mí láàmú, ẹ jẹ́ kí n sáré yanjú ẹ̀ ká máa lọ. Ẹni pé mo mú ọ̀rọ̀ àfáà náà wá, pé ọ̀rọ̀ tí wọ́n lọ́mọ Mas'udi sọ pé ó ń lé àwọn èèyàn mọ́ṣáláṣí torí wọn tí wọ́n pagbo zikiri, tí ó ní ma arakum illa mubtada'in, pé mi ò rí yín kọjá pọ́nbídíà ní tí ó máa lé wọn. Àfáà ní adhal hathar an ibn Mas'ud, ọ̀rọ̀ yìí ó bùkátà àlàyé lórí ẹ̀, torí pé ọmọ Mas'ud tẹ́rí ní ń taari lọ́dọ̀ ẹ̀ gan ó yàtọ̀ sọ́rọ̀ tí wọ́n ṣe kíni tí wọ́n ní wọ́n ń sọ yẹn. Tá a fi wá mú àdísù wá wípé ọmọ Mas'ud yẹn o, al-Imam Ahmad bin Hanbal, àwọn wá mú ọ̀rọ̀ kan wá nù kìtàbù Zudu tó wá látọ̀dọ̀ Abi Wahil wípé aulahi alladhina, àwọn tí wọ́n ń sọ pé ọmọ Mas'ud ó ń kọ zikiri fáwọn èèyàn mọ́ṣáláṣí, àfáà ní rárá o. Ó ní ma jalastu Abdallahi majlisan qattun illa dhakara Allah, mi ò ní jòkó tọmọ Mas'ud láàyè kan rí, mi ò jókòó tìrí àbúrẹ́ pé ó máa rántí Ọlọ́run. So ìrántí Ọlọ́run ni ó máa ṣe. Ahmad tó wá má dìísì mí wá látọ̀dọ̀ Thabit al-Bannani wípé inna ahla dhikri la yajlisuna ila dhikrillah, àwọn tí wọ́n bá jẹ́ olùrántí Ọlọ́run ni wọ́n ní ṣaláì má máa jókòó táwọn tí wọ́n rántí Ọlọ́run. Tán bá rí ibi tí wọ́n ti ń rántí wọ́n jókòó mbẹ̀ ni. Ọmọ Mas'ud ó ṣe wá lé wọn. Ó ní wà inna alayhim min athami amthalul jibal, kódà tẹ́ṣẹ̀ bá ń bẹ lọ́rùn wọn tó ṣe dédé òkè, wa innahum la yaqumuna min dhikrillahi ta'ala ma alayhim min àṣẹ, tí wọ́n bá dìde mẹ́ kò ní kù nǹkan kan lọ́rùn wọn nú ẹ̀ṣẹ̀ mọ́. Àwa mùsùlùmí a nídìí láti ṣọ́ra. Kì í pé táwọn àfáwà bá ti sọ kíní kan fún wa ká gbé lórí ká ní bídà gbogbo ẹ̀ bídà, rárá o. Wọ́n ń ṣe tó wọn àwọn náà nínú Ìsìláàmù ni o. Ká jòkó rántí Ọlọ́run ní díkìrí, ká kóra wa jọ, ká ṣàdúà táwọn àfáà ń pè ń bídà, kì í ṣe bídà o. Torí àwọn àfáà tí wọ́n rí náà, tí wọ́n najú làwọn tá ń dárúkọ wọn látẹ̀kọ́ yìí. Báyà kùrá bọ́rọ̀ àwọn àfáà ni ò bá wá tó fún wa, ó yẹ kọ́rọ̀ ànẹ́bì ó tó fún wa. Bọ́rọ̀ ànẹ́bì ò bá tó fún wa, ó yẹ kọ́rọ̀ Alkùránì tọ́lọ́ ń sọ̀kalẹ̀ fún Muhammad, ó yẹ kí yẹn náà tó fún wa láti mọ̀ yí pé ìjókòó díkìrí ní jàmáà, káṣàdúà ní jàmáà, káṣàlásọ ní jàmáà, àwọn aburú táwọn èèyàn bá ń ṣe ń bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ ànàkà sí pé kó sí láì fi nínú kákóra wájọ́. Èyí tó wá burú jù ní ká wá máa ṣe nǹkan tí ò tọ́ ń bẹ́ẹ̀, ká má fi yíhun ba ládà àti làádà wá jẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Eléyìí ló dáa tá a máa wí, kí pé a máa tako nǹkan yẹn torí pé àwa kì í ṣe, torí pé àwọn àfáà tiwa wọn èé ṣe. Ẹ wo iye àwọn Súfí tí al-Imam Abdul Wahhab tí wọ́n padànù nítorí tí wọ́n jòkó lé lórí. Ọlọ́run dákun ṣíjú àánú wò wá, mọ́ṣe Láwìí mọ́, mọ́ṣe lásọmọ́. Àwa ń fẹ́lẹ̀ ìrọ̀ ẹ̀yin ọmọ ẹ̀yà wa ní Islam, ẹ máa bá wa ṣe ìrànlọ́wọ́ fún ètò yìí. Ẹ rí pé bá ti ń ṣe lọ nísìn, dátà kan tán, eléyìí náà ó ti ń kìlọ̀ òun náà fẹ́ tán. Ẹ bá wa dá sí àwọn nǹkan tá a bùkátà ó pọ̀, pàápàá nínú mọ́ṣáláṣí tá a wà yìí. Tí ń bá ṣó ẹ̀ fún wa bó ti ráǹdì, à ń kéwú ń bí ni, àdẹ̀ à ń kí Jímọ̀, wọ́n sì ń kíra ti bí ń sálẹ̀, á páàkì bí ń Jímọ̀, á páàkì ń sálẹ̀. Kódà tá a bá wò nísìn, a rí i pé kò sí fáànù ń bẹ̀, tá a bá wò lọ wò bọ̀. So kódà nísàlẹ̀ náà àbùkátà fáànù. Kódà bí èèyàn bá wo àwọn bí àwọn tí wọ́n kàn wọ́n bá wa kàn dáadáa, kódà ó ti ń jò gan, à ń bùkátà ìkúnlọ́wọ́ láti ṣe léyìí àyè tá à ń lò lọ́wọ́ yìí, kọ́lọ̀ kó ràn wá lọ́wọ́. A sì ti ń bùkátà àyè tọ́lọ́run lè pèsè fún wa. Lóòótọ́ a ti ń ráwọn àyè bọ́ kò tí ì sí kúdàrà, kò tí ì ságbára. Gbogbo àwọn tọ́lọ́run bá kádàrá tí wọ́n lè ṣèrànlọ́wọ́, Ọlọ́run dákun yóò ràn yín náà lọ́wọ́ o. Àmọ́ pé àwọn tí Ọlọ́run lè ló pọ̀ nínú ayé, kíní ilé mọ́dé tí gbọ́n wọ́n sì lè mọ́ dọ̀dọ̀ wọn. Mo ṣàmọ̀ pé tọ́lọ́run bá ti fẹ́ ṣe tó ló bá lóun ti ṣe tán, òun ló mẹni tí ó lò. Kọ́lọ́run dákun ṣíjú àánú oko wa, kó ràn wá lọ́wọ́, kó mọ́ dá wa padà sẹ́yìn, kó sì dúró tì wá, kó ṣàánú fún wa, kó bá wa gbọ́rọ̀ sẹ́sọ̀. Gbogbo àwọn tí wọ́n yé fi wá lẹ̀ nínú àwọn bàbá dáadáa, àwọn àgbàlagbà, wọ́n mọ̀ gbà wá ní mọ̀ràn.
Ká ṣe sùúrù, ká má jẹjẹkújẹ, ká má mukúmu, ká má rìnrìn kúrìn. Wọ́n máa gbogbo ohun tí wọ́n ní ni wọ́n tún máa ná fún wa. Bàbá mi dáadáa, bàbá àlùbáríkà, bàbá Adégbìtẹ́ nílùú Òṣogbo, Ọlọ́run má jẹ́ kí bá dàrú fún wọn. Ẹlẹ́fíà tó pé Ọlọ́run bá mi ṣe fún wọn, má jẹ́ wọ́n máa padà sígbà padà sígbà. Bàbá mi Gbọ́lágadé, Ọlọ́run bá mi ṣàánú yín o, wọ́n padà lẹ́yìn yín o. Kódà wọ́n ń ṣe wá bí ọmọ tí wọ́n bínú ni, Ọlọ́run má jẹ́ máa padà sí ibú. Gbogbo nǹkan tí yín náà Ọlọ́run ò ní jẹ́ ó dàrú. Bákan náà kárí gbogbo wa náà tá a jọ ń wò wá, tá à ń fi ìfẹ́ bá wa lò. Kódà àfáà mi kan, Imam Abdulhakeem, kódà wọn èyí jẹ́ kí n sinmi lọ́pọ̀lọpọ̀ gbà níbi iye àláfíà mi wò. Wọ́n tún máa bá mi sọ̀rọ̀, àwọn nǹkan kan wà, tẹ́ bá lo eléyìí, tẹ́ bá lo eléyìí, yóò máa jẹ́ kéèyàn sùn, yóò jẹ́ kéèyàn lálàáfíà. Ẹ̀yin náà ẹ̀ ní ṣàárẹ̀, ẹ̀ sì ní rí dààmú pẹ̀lú ògùn lọ́dọ̀ Ọlọ́run. Lọ́la la ilaha illallah Muhammad Rasulullah. Kárí gbogbo wọn bẹ́ẹ̀. Àfáà wa Muhammad Jami Labeka the Christ, doctor in comparative, Ọlọ́run dákun má bójú rẹ̀ jẹ́ o, má jẹ́ orí wàhálà o, má jẹ́ orí dààmú o, má fi ilẹ̀ fọ́n tààmú o, má sì dá láàmú o. Wọ́n pọ̀ bẹ́ẹ̀. Sa'idu Kakawa, Jamal Abubakar, àfáà mi Aládé Kọ́lápọ̀, láwọn olùfẹ́ Aládé, Ọlọ́run bá mi ṣàánú fún wọn, Ọlọ́run bá mi ṣàánú fún wọn. Taofik Kọ́lápọ̀, Ọlọ́run bá mi ṣàánú wọn, Ọlọ́run má jẹ́ kọ́rọ̀ wọn dàrú. Lọ́la la ilaha illallah. Haji Abubakar, Ọlọ́run bá mi ṣàánú wọn. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ táwọn tí wọ́n jẹ́ olólùfẹ́, tí wọ́n máa ń wò wá, tí wọ́n fẹ́ràn iṣẹ́ Ọlọ́run lára wa, tí kìí ṣe páwa náà ni wọ́n fẹ́ bí ìṣiṣẹ́ Ọlọ́run. Ọlọ́run dákun má dàgbàrú mọ́ yín lọ́wọ́ o, má bà yín nú jẹ́ o, má dà yín láàmú o, má yọ yín lẹ́nu o, kó bá wa ṣe dáadáa fún yín, kó sì má fi yín lẹ̀. La ilaha illallah. Bákan náà àáfàá mi Abu Aliya, Ìmáàmù Ṣẹ́sì, Ọlọ́run bá mi ṣe dáadáa fún. Bá a ti ní dátà ń dàrú ní ìsìn, lòun ti sáré, ó ti sáré bá wa ṣe bíi àrísìkí tó mọ níwọ̀nba bíi 10,000 naira bí ká lò. Ọlọ́run dákun kò ní má padà sí ibú, kò ní má padà sí ìgbà. Ọlọ́run tó ń gbọ́wọ́ ẹ sókè ò ní wálẹ̀, ó sì máa lọ òkè sí, ó sì ní ṣubú. Àti gbogbo àwọn tí wọ́n rí ibi tiẹ̀ náà, Ọlọ́run má dá ọ̀bẹ̀rù mọ́ àlọ́. Gbogbo àwa táwa ń wò wáyé náà, Ọlọ́run bá wa ṣe dáadáa fún ní kálukú wa. Alátòdò àfa wa Hakim Mahmood, Ọlọ́run bá mi ṣàánú yín. Imam Abdulhakeem, Ọlọ́run dàgbà. Alhaji Raji Jami Adétúnjì, Ọlọ́run dákun, Ọlọ́run ò ní fi yín lẹ̀. Bákan náà Sami Alawo, Ọlọ́run dákun bá mi ṣe dáadáa fún yín o, Ọlọ́run má fi yín lẹ̀ o. Abdulwasi Saad, Ọlọ́run bá gbàdúrà yín, Ọlọ́run ò ní dàgbàrú mọ́ yín lọ́wọ́, Ọlọ́run bá mi ṣíjú àánú wò yín, kó sì má fi yín lẹ̀. Prince Alawo Abdulhakeem, Ọlọ́run ò ní fi yín lẹ̀ o, yóò bá mi ṣàánú yín. Ọláìdé ọ̀rẹ́ Olúwa, ọ̀rẹ́ Olúwa, Ọlọ́run máa bá mi ta yín lọ́rẹ owó, ọrẹ àlàáfíà, ọrẹ ìdùnnú, ọrẹ àgbéga, yóò sì máa ṣe bẹ́ẹ̀. Gbogbo oníkálukú wa náà, la ilaha illallah. Muhammad Abdulkadir Ọláwùnmí, Ọláwùnmí, ọlá náà kò ní kó nu ayé yín, kò sì ní kó nu ayé tiwa náà, lọ́lá agbára Ọlọ́run àtijẹ́ kan ṣe Ọlọ́run kọ́lọ́n bá ajó rí bẹ́ẹ̀, lọ́lá la ilaha illallah. Kárí gbogbo àwọn tí wọ́n ń wò wá náà, àwọn tí ó máa bá wa ṣí ẹ̀rẹ̀ àtàwọn tí ó máa padà, Ọlọ́run má dàgbàrú mọ́ wọn lọ́wọ́, bá wa ṣàánú fún wọn. Gbogbo àwọn tí wọ́n wà ní diaspora, àánú Ọlọ́run, Ọlọ́run jọ̀ọ́ máa bá wọn. Bàbá Amadu Markaz, àlékún àláfíà, àlékún dẹ́ra, Ọlọ́run bá wa ṣe fún wọn. Kárí gbogbo wa pátápátá, àtẹ̀ntà àdákọ, àtẹ̀ntà àdárúkọ, Ọlọ́run mọ̀ wá, ọmọ tá ń fẹ́, ọmọ tá ń béèrè, Ọlọ́run mọ́sá ìṣe fẹ́ nìkan kan wa. Bí akil ayyil qayyum alladhi la ta'khusuhu sinatun wala nawm, bí akil ya awwal al-awwalina wa ya akhir al-akhirina, ya dhal quwwati al-matin, ya rahim al-masakin, wa ya arhamar rahimin, wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ọlọ́run dákun má ṣe lè láwìí mọ́ fún wa, má ṣe lágbọmọ. Gbogbo àwọn tí wọ́n wà nínú nira, Ọlọ́run dákun bá wa tú wọn lẹ̀ nínú nira, kó bá wa dẹ̀ wọ́n lára, lọ́la agbára Ọlọ́run. Abdulateef Taofik, Ọlọ́run bá fi ń ṣe kò ń gẹ́ oore, kó fà wá náà ṣe kò ń gẹ́ oore. Ọlọ́run já pẹ̀lú ẹni tí ó mọ Islam ní dáadáa, àpadà sí ibú tí ó dé tá a fi láṣẹ mọ́. Ọlọ́run dákun má jẹ́ ó wọlé tọ̀ mí, má jẹ́ ó wọlé tẹnìkan kan wá o. Gbogbo wa náà ni mo ṣàdúrà fún o, àtẹni tí mo dárúkọ, àtẹni tí mi ò dárúkọ. Ọlọ́run mọ̀ ọmọ tá à ń fẹ́. Wa asirru qawlakum aw jaharu bihi innahu alimun bi dhati sudur. Ń tá a fẹ́ àbá àwí síta, àbá àwí ní jẹ́jẹ́, Ọlọ́run ti mọ̀ tó wà nú èrò wa, ó sì mọ̀ tá à ń fẹ́, òun náà ló sì lè ṣe. Tó bá sì ti ṣe, ẹnìkan ò lè sọ pé rárá. Gbogbo bùkátà oníkálukú wa, Ọlọ́run bá bíyà rẹ̀. La hawla wala quwwata illa billah. Kárí gbogbo àwọn ọmọ ìyá wa tí wọ́n wà lókèrè, ìyá wa àǹtí wa Kudrat, ká ojú Ọlọ́run bá wa ṣàánú wọn. Ìgbà yìí ó tọ́ fún kó wá, Ọlọ́run bá wa dẹ́, mọ́ ní wá lára, mọ́ dà wá láàmú, mọ́ kó wá làbá wa. Gbogbo àwọn tá a ti rí tipẹ́tipẹ́, Ọlọ́run bá wa ṣàánú fún wọn, kó bá wa dùn wọ́n nú, kó bá wa gbọ́rọ̀ wọn sẹ́sọ̀. Àtàwọn tá à ń rí náà, Ọlọ́run mọ́ dà wọ́n rú o, mọ́ bá dáadáa wọn jẹ́ o, mọ́ ṣì wọ́n lọ́nà o, àti jẹ́ àti mọ́fì ní wá lára o. Àrísìkí Ọlọ́run jẹ́ ó tún máa gbòòrò sí. Bí akila hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Al-Fatiha. Bàbá Abdul Markaz náà, lè ilá fìlà kọ́díjà kùn kan, ẹ̀mí gígùn tó pé Ọlọ́run bá wa ṣe fún wọn. Bismillahir Rahmanir rahim.
Laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina ra'ufur rahim fa in tawallaw faqul hasbiya Allah la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim. Bismillahir Rahmanir rahim. Li ilafi quraishin ilafihim rihlata ash-shita'i was-sayf فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. ولا حول ولا قوة إلا بالله. سبحانك اللهم وبحمدك نشهد أن لا إله إلا أنت نستغفرك ونتوب إليك. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله وبركاته وإلى اللقاء.